Kòkó là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà. Àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ kò sí àyọkúrò ní nǹkan tẹ́ gbọ́ yẹn o. Àdúpẹ́ lọ yín, àdúpẹ́ lọ yín. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́. Atukí lẹ́ẹ̀kan sí pé tó káàbọ̀ sí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà níbi tí a wà tá a ti ń ṣe bẹ̀bẹ̀, QH Radio Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Tó ayé gbẹ̀gbẹ̀, ẹ jẹ́ kí àwọn aráàlú mọ̀ pé ẹ wọ jàlámì ayé lónìí.
Àwọ̀ lónìí.
Ẹbọ jẹ́bù ní jímọ̀.
Ó ní jímọ̀ ẹ̀.
Ebi torí tí làwọn fi wọ tíà.
A sì kíìpù ẹ̀.
Torí pé ẹ̀ǹdúró náà tó bá tawọ́ sí yín kẹ́ ẹ tó tawọ́ sí ẹgbẹ́ ẹ̀yin wo lẹ́tí wà lórí ìlàkẹ́ máa tawọ́ sí wa o. Ẹni ó bá tawọ́ sí wa, àwa náà tawọ́ sí wọn lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn ará ní.
A kí gbogbo ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin ìyá wa, wa kí ẹ̀yin gbogbo ẹ̀gbọ́n wa pátápátá pé ẹ kú àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, pé a kú iṣẹ́, a kú iṣẹ́ níbi tí ẹ bá wà. Àwa náà sì kú iṣẹ́ ní àtìlẹ́ agodo níbí yìí. A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò tá a jọ máa ń jíròrò ọ̀rọ̀ wo, ètò tá a fi máa ń yára wa lọ́pọlọ, tá a máa ń gbára wa nímọ̀ràn. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayékan Global kan. Bẹ́ẹ̀ náà ni Àdùfẹ́ náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi bí.
Kẹ̀tù tá gẹ́lẹ́ òkú yóò lé dìde bí ẹ wà. Tá gẹ́lẹ́ òkú yóò lé dìde.
Torí ẹ̀ mo ti tètè dárúkọ rẹ̀.
Ok, ẹ fẹ́ ẹ̀yin náà ẹ fẹ́.
Káwọn pé inú ayé bòbò dá o.
Ambassador láti South Africa, wọ́n ti tawọ́ sí wa. Wọ́n ní ká lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ti tawọ́ sí wa lórí ètò. Ambassador tawọ́ sí wa, àwa náà tawọ́ sí ẹ padà lórí ètò. Tó ẹ àdúfẹ́ akéwìdà kí kéwì mọ súnmọ́ tó sì wẹ́rẹ́wẹ́rẹ́, ṣùgbọ́n kó tó di pé ewu máa lọ, ẹ jẹ́ ń pe ìránṣẹ́ Ọlọ́run, ẹ Professor Olóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára, kan sáré fún wa ní prayer ìṣẹ́jú kan. Tí bàbá orí òkè bá ti gbàdúrà fún wa tán, n tó wà lẹ́yìn àdúrà wọn ni pé tẹ́yìn náà bá ní prayer point tàbí prayer request tẹ́ fẹ́ kí wọ́n bá yín gbàdúrà lé lórí, wọ́n ti pe nọ́mbà wọn lẹ́yìn àdúrà tó fẹ́ ṣe yẹn. Tẹ́ ẹ̀ bá tó wá gbọ́ dáadáa, èmi gángan máa fún yín ní fóònù nọ́mbà wọn padà. Ẹ gbọ́ nǹkan tí bàbá orí òkè ní fún wa, ìṣẹ́jú kan péré náà ni. Lẹ́yìn ìṣẹ́jú kan, àwa máa tẹ̀wájú lórí ètò. Ẹ kú kalẹ̀.
Pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 54.
27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ ẹ̀. Bàbá orí òkè àṣẹ àti agbára, Prophet Ṣúlóyè Táíwò, àwọn náà ni wọ́n ti bá wa sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà wọn fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà wọn dáadáa. Ìyẹn bàbá orí òkè àṣẹ àti agbára, Prophet Ṣúlóyè Táíwò, fóònù nọ́mbà wọn rèé lẹ́ẹ̀kan sí: +234 7025 475427, +234 7025 475427. Lẹ́ẹ̀kan sí, +234, +234 7025 475427, +234 7025 5, +234 7025 475427. Ẹ jẹ́ kí n tó pè lẹ́ẹ̀kan sí: +234 7025 475427. Bó ṣe jẹ́ nìyẹn tó àdùfẹ́ yẹ̀ o.
Ẹ jẹ́ ń forí ìwọ́ tá gbogbo rẹ̀ nílẹ̀ o.
Ìwọ náà lọ.
Ìwọ o, ìwọ olódò ọba o. Ìwọ tí ó nílẹ̀kùn mẹ́rin wọn ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ̀wẹ̀wẹ́ o. Ìwọ̀fà wẹ̀wẹ̀wẹ́ ni wọ́n fi ń délé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìwọ tó onídẹ̀rẹ̀ pèpèpè tẹnu rẹ̀ fi káàkó roboto. Ìwọ olódò ọba tí ń jẹ́ tẹnigbọ́ ọ̀la. Ọmọ tẹ́nìpọ̀ rẹ̀ ni wọ́n máa koríki lé àwọn bàbá ẹ̀yìn bí n bá ti koríki ìwọ lọ́wọ́. Gbogbo ọmọ tẹ́wọ́ gbọ́ láti bá mẹ́ ní ibẹ̀, mo pẹ́ ẹ̀ máa sáàfìrà. Olódò ọba tí ń jẹ́ tẹnigbọ́ ọ̀la, bọ́ ọba dọ́dọ̀ ọba. Mo pẹ́ ọ máa ṣe bù mu, mo pẹ́ ọ máa ṣe bù bọ́jú. Ọba dúró kò dúró, kò ga, kò bẹ̀rẹ̀ làáfodò ní ìwọlé. Ìwọ olódò ọba, ó tún dájọ́ mi ọjọ́ ààrẹ ni. Ọmọ wọn níta ní pẹ̀sà sí ilé tí o. Bẹ́ẹ̀ mi làdùfẹ́ o. Àdùfẹ́ alóyìn lòun tí wọ́n wí. Àdùfẹ́ alóyìn lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin. Arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. Kí ìwé international ṣàǹtà lèmi kúkú ṣe.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ lẹ́gbẹ́ láti ẹnu QH International Center bíi International Center International Center àti àwàṣe ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ẹ máa múra lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan bẹ tí ẹ̀yin àti Àdùfẹ́ ẹ jọ ṣe competition nípa ewì kíké.
Ẹ lórí òkèké yóò wí, ẹ jẹ́ tètè sọlẹ̀, ẹ jẹ́ tètè sọ result.
Ẹ ti fẹ́ ka rìsọ́ọ̀tì sílẹ̀.
Ti ka result jáde, yóò wí ni mi, ẹ bá wọlé jáde bò.
Ok, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, àjẹpẹ́ tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ lórí ètò tí a gbé wa. Ayé àwọn èèyàn ní ká kí Ìyábọ̀ Òjó.
Ẹ
Ẹ bẹ́ẹ̀ ṣe ṣe ẹ.
Wọ́n ní ẹ bá wọn kí.
Wọ́n ní kí gbogbo àgbáyé ó kí.
Àòkè.
Ẹni ṣáwò.
Ẹ jáwọ́ olóòtú.
Mo rí pé ẹ tẹ́ ẹ ṣe yẹn gan já mi láyà.
Wọ́n á lè fi ká kíyà.
Nígbà tẹ́ ẹ táwọ́ síbi lórí ètò ni.
Ẹ lè ká ní ẹ bá mi kíra fún màmá.
Wọ́n ní ẹ jẹ́ kí Ìyábọ̀ Òjó. Wọ́n tẹnu mọ́rọ̀ yìí, mo ní kí ni Ìyábọ̀ Òjó wa ṣe tó tó bẹ́ẹ̀? Ìgbà tí wọ́n fọ́ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó sí wẹ́wẹ́, wọ́n ní ṣe àgbàgbé pé by announcement tí wọ́n ṣe jáde, torí àwọn kan ní on the 11 ló ti kú, kò ṣe on the 12. Ẹ jẹ́ ká sọ pé on the 12 ni wọ́n sọ fún wa, ìyẹn ikú ti Mohbad. Wọ́n ní sàmì pé ikú Mohbad yẹn, wọ́n ní tá a bá ń gbọ́ ẹ sọ pé ó ti lọ, wọ́n ló ti lọ.
Sọpọ́ ti lọ.
Bọ́n ṣe sí yẹn, wọ́n ló ti lọ. Wọ́n ní ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ni a lè pè ní ẹni tó jí òkú, nígbà tí èèyàn jí òkú dìde, òkú tó ti wà nù sáré, wọ́n lẹ́ni tó jí dìde.
Foundation of the
Ìyábọ̀ Òjó ló pariwo. Wọ́n ní bí ṣe ń pariwo tí ń kásọ mọ́ra, tó ń ranjú fò, tó ń dìde wọ̀n.
Ariwo ẹ̀ làwọn bloggers yòókù gbọ́ tí wọ́n fi ṣe ní ọ̀rọ̀ ikú Mohbad yìí tí gbogbo wa ní kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi náà ò gbé. Ariwo Ìyábọ̀ Òjó ló lọ viral nígbà yẹn. Ẹni tó pè mí yẹn, wọ́n ní kí n má play voice note àwọn. Ṣẹ̀dẹ̀ pé téèyàn bá ti ní káwọn ọmọ ṣe àní ṣe.
A ò ní ṣe.
Téèyàn bá ti ní voice yẹn, má play ẹ̀. Bọ̀yìn tó kàn dùn mí ni pé mo ti máa ń ṣòfin kan fáwọn èèyàn. Ìwọ tó o bá ti fẹ́ ká play voice ẹ̀, má wulẹ̀ send the voice message. Tó bá fẹ́ fún wa, type ẹ̀, ṣe ní type ẹ̀, so ìyẹn máa wà okay, because ìgbà míì wà tá a máa wà lórí people's opinion, àwa kan máa máa play gbogbo voice lọ ni. Àti wàá dà ní méjì kò tó di pé ṣùgbọ́n ẹjọ́ alájí ẹ̀ mọ́ play voice yìí o. Ah, ẹ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ibi tá à ń lọ ni pé ẹni yẹn sọ̀rọ̀ ilẹ̀kùn wọn làwọn nípa àwọn èèyàn bú Ìyábọ̀ Òjó. Wọn ní bíbú tó wá ń bú yẹn, wọn ló ń dùn àwọn. Wọn náà wá rò pé wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ kan tó ń bẹ lọ́kàn àwọn fún wa. Ìgbà tí wọ́n dẹ̀ sọ, mo ní gbogbo tẹ́ ẹ sọ yìí, mo ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́. Ẹni bá pè mí tó sọ̀rọ̀ fún mi nìkan, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi ò wúlò, torí mi máa gbé ọ̀rọ̀ yẹn wá sí iwájú àwọn family wa ní QH Radio. Ìdí nìyẹn tá a fi máa sọ fún wọn pé ẹni ọ̀rọ̀ tẹ́ bá ti bá mi sọ o, àwa máa gbé dé family house, inú mọ̀lẹ́bí láti lọ máa sọ ní QH Radio. Ẹni yẹn ní ó yẹ káwọn èèyàn mọ oore tí Ìyábọ̀ Òjó ṣe wọ́n instead tí wọ́n fi ń fẹnu àbùkù kàn. Ṣe dẹ̀ mọ̀ pé tí ó bá jẹ́ pé bó ṣe sọ yẹn, tí a bá discuss ẹ̀, á ní àṣepàṣà. Mo lè sọ pé ọ̀rọ̀ tó sọ yẹn náà, èmi kọ́ ló wúlò fún. Mo máa gbé wá sọ́dọ̀ àwọn family wa ní QH Radio family, kí gbogbo àwa tá a wà lórí ìlànà kájọ fojú wò pé ṣé ẹ agree pẹ̀lú nǹkan tó sọ. Ó ní olóore ní Ìyábọ̀ Òjó jẹ́ sí Mohbad, torí kò ń ló pariwo tí wọ́n fi lọ wúkú ẹ̀ padà. Òun gẹ́ sọ níbi pé bó ti jẹ́ pé ìdájọ́ òdodo tí ì wá sí oníṣùgbọ́n Ìyábọ̀ ló ta gbogbo wa jí. Mọ̀lókè ẹjẹ́ gbé ọ̀rọ̀ yìí, ẹjẹ́ gbé lọ́nù mọ̀lẹ́bí wa ká discuss ẹ̀ mẹ́. Kò jẹ́ bí nǹkan tá a gbé dé ní àsìkò wáyé.
Ẹ ṣeun ṣeun olóòtú. Lẹ́ẹ̀kan sí, ká máa kí gbogbo àwọn tó ń tẹ́tí gbọ́ pátápátá pé a kú àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Nígbà tí ẹ kọ́kọ́ gbé ọ̀rọ̀ kalẹ̀ pé wọ́n ní ká bá wọn kí Ìyábọ̀ Òjó, mo ṣe ha, ṣùgbọ́n pẹ̀lú àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ẹ ṣe kalẹ̀, olóòtú, lóòótọ́ àti lódodo, nígbà tí Mohbad kú, ikú Mohbad dàbí pé kì í tiẹ̀ ṣe olókìkí ọmọ kan ló kú. Ikú ẹ̀ kò tiẹ̀ dàbí pé bóyá artist kan ló tiẹ̀ kú. Mohbad kú, wọ́n dẹ̀ ti gbé dùgbàdùgbà, wọ́n ti ṣe bọ́n ṣe fẹ́ ṣe, wọ́n ti lọ sí Mohbad. Tó tún bá débi pé tó ló tó rà gbàgbé pé wọ́n sọ pé inú gbóná lọ sí sígbà yẹn, inú gbó tí ò tiẹ̀ sí létòsí ibẹ̀.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe gbọ́dọ̀ yẹn báyìí tí ìyẹn tó go viral.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, màá gbà ń bẹ̀ pé Ìyábọ̀ Òjó ni foundation tí Justice for Mohbad tó fi bẹ̀rẹ̀, látàrí pé Ìyábọ̀ Òjó faraya, ó pariwo lórí social media.
Ó bínú gan-an.
Ó pariwo length and breadth, ó bínú gan, tó fi di pé àwọn èèyàn tètè bá ẹ idea Ìyábọ̀ Òjó, látàrí pé wọ́n gbọ́dọ̀ wú òkú Mohbad ni, wípé a gbọ́dọ̀ mọ̀ nǹkan tó pa Mohbad. Àti ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ ariwo pé Naira Marley ló pa Mohbad. Ìtò dẹ̀ fi jẹ́ káwọn tètè bá idea yẹn ni pé àwọn èèyàn mọ̀ pé Mohbad ò sí ní company àwọn Naira Marley mọ́. Ibẹ̀ ni àwọn tí ń tètè bá idea pé Naira Marley ló pa Mohbad. So Naira Marley ló pa Mohbad, ẹ̀rọ six sáwọn èèyàn létí, tó fi di pé àwọn ìjọba sọ pé wọ́n gbọ́dọ̀ lọ wú
òkú yẹn jáde.
Láti lọ mọ ohun tí ó pa ọmọ náà. Àwọn ọlọ́pàá wọ́n lọ wú òkú náà jáde, tí náà rẹ̀ dùn wípé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, nítorí pé nítorí fi bá àwọn agbófinró tó lọ wú òkú tó ti sin jáde, wípé wọ́n gbọ́dọ̀ mọ̀ tí ó pa ọmọ náà láti ṣe autopsy.
Autopsy tá a ti rí nísìn. So lóòótọ́ àti ní òdodo, Ìyábọ̀ Òjó ló ṣokùnfà bí a ṣe bẹ̀rẹ̀ Justice for Mohbad láti mọ ikú tó pa Mohbad, tó dẹ̀ jẹ́ pé ariwo Naira Marley àti Sam Larry ló mú mẹ́nu gbà yẹn, tí ogunlọ́gọ̀ àwọn ẹ̀dá fi gbà á wípé lóòótọ́ àti lódodo, ọ̀rọ̀ wà náà, ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ o. Bọ̀ nígbà tó yá, tábà gbàgbé, ariwo pé àwọn Naira Marley ló pa Mohbad lòún pa. Later láriwo mi náà jáde pé wọ́n bully Mohbad ni. So bully àti àwọn náà pa Mohbad ló fi máwọn ọlọ́pàá tán fi invite ẹ̀, wọ́n fi summon invitation fún Naira Marley àti Sam Larry níbi táwa.
Nígbà yẹn.
Wọ́n ní outside country náà yẹn. Wọ́n dẹ̀ fún, wọ́n dẹ̀ sọmọ́ wọn ní lẹ́tà immediate effect, wọ́n dẹ̀ wálé, wọ́n dẹ̀ wálé, wọ́n dẹ̀ tì wọ́n mọ́lé. Ṣùgbọ́n along the line, nígbà tí ọ̀rọ̀ ń lọ, bá wa ṣe ru ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́ ló tún wá ṣe lọ rí mọ́. Olóòtú jẹ́ rántí ìgbà tá a bẹ̀rẹ̀.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Tẹ́ ẹ sọ, tẹ́ ẹ promise àwọn yẹn pé a máa rójú tu ikú Mohbad, justice for Mohbad. Àwọn tó bá ń gbọ́ wa láti ìgbà yẹn tó máa ń rántí, mo sọ wípé Naira Marley táwọn èèyàn ń pariwo àti Sam Larry ipa àwọn náà pa Mohbad, ọ̀rọ̀ lè gbàbò mí, ó lè gbàbò mí yọ o.
Mo rántí pé sọ́gbà yẹn dáadáa tẹ̀lé ń tẹnu mọ́.
Gbogbo wa tá a dẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, olóòtú, orúkọ Dàrúsà ò tí ì jáde, orúkọ Àdúrà ò jáde, orúkọ ò tí ì jáde dé, orúkọ DJ Bamigan ò jáde, orúkọ Prime ò tí ì jáde, orúkọ Spendo ò tí ì jáde.
Àti etí gbọ́.
Ṣùgbọ́n ariwo Naira Marley àti Sam Larry tí mo dẹ̀ sọ lórí tó gbà yẹn pé ibi tí ọ̀rọ̀ ń lọ, ọ̀rọ̀ lè gbàgbọ́ mí yọ o, tó lè mọ́ já wọn Naira Marley ló pa, tí mo dẹ̀ mọ́ sọ pé kì í ṣe pé mo support àwọn Naira Marley gbà yẹn o. Ẹ jẹ́ ká wá wo ibi tí ọ̀rọ̀ wá dé lónìí. Nígbà tí ọ̀rọ̀ wá bẹ́yìn yọ, fídíò jáde, àwọn fọ́nrán kan jáde látàrí wípé wọ́n lọ àwọn ọmọọṣẹ́ Naira Marley, wọ́n lọ gbé flower gift, wọ́n lọ gbé gift fún Ìyábọ̀ Òjó nílé, tí gbogbo fídíò yẹn jáde. Ibẹ̀ lẹ́yìn tí wà so confused pé ah, ẹ tó jà fún justice for Mohbad tó láwọn Naira Marley ló pa Mohbad, fídíò kan la rí tí wọ́n ń gbé gift tó tún sọ pé òun kọ́ náà, pé òun kọ́ ló ní, pé ọmọ òun ló máa jẹ. Ìyẹn nítumọ̀ pé Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ gan wọ́n ní kankan ṣe pọ̀ pẹ̀lú Marlians. Nínú fídíò yẹn ló ti sọ pé àmì Marlians tó ló tó bá gbàgbé.
Bẹ́ẹ̀ ni.
Ó ní àmì Marlian. Ìgbà yẹn làwọn tí wọ́n rí i pé ó dàbí pé Ìyábọ̀ Òjó, ambition tiẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad ọ̀tọ̀ ni o, mission tiẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad ọ̀tọ̀ ni, mission àwa yòókù lórí ọ̀rọ̀ justice for Mohbad ọ̀tọ̀ ni. Ìgbà yẹn làwọn tó realize pé mission Ìyábọ̀ Òjó ni pé ó ní issue pẹ̀lú Naira Marley, ló fẹ́ fi ọ̀rọ̀ Mohbad kàńtà wọn, ló fẹ́ fi mú wọn láti di pé ó sì wọ́n dé bèbè ẹ̀wọ̀n. Ṣùgbọ́n bọ́ọ̀lù dẹ̀ ṣe ń lọ, gbogbo àná la realize pé nǹkan míì ti ń ṣẹlẹ̀ o láàrin Ìyábọ̀ Òjó àti Naira Marley, ipe tó máa ń ṣẹlẹ̀ láàrin wọn, ó yẹ ká lọ fèsì láàrin àwọn, kò yẹ ká gbé wọ ọ̀rọ̀ Mohbad. Lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá ṣèwádìí lọ ṣèwádìí gbọ́ ọba yẹn tán sọ pé Naira Marley àti Sam Larry, ẹ̀sùn tí wọ́n jẹ ní ẹ̀sùn tó fi kàn wọ́n ní bully and assault lẹ́sùn tó fi kàn wọ́n gbà yẹn. Ní ìwà Ìyábọ̀ Òjó dẹ̀ ti kọ́kọ́ jáde pé àwọn náà pa Mohbad, bọ̀ fídíò ló put àwọn èèyàn through pé Ìyábọ̀ Òjó, mission tiẹ̀ ní wípé láti fi ọ̀rọ̀ Mohbad láti fi attack àwọn Naira Marley nípa àwọn náà pa Mohbad. So tá a bá wo gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ti ṣe ní gbogbo gba ikú Mohbad yẹn, a máa rí pé Ìyábọ̀ Òjó ò ṣe bí abiyamọ mọ́. Ọmọ kú, fáìn lóòótọ́, bàbá Mohbad àti ìyá Mohbad wọn àjọ sípò mọ́, Ìwọ gan lè lo channel tiẹ̀ gan láti fi so wọ́n pọ̀ padà. Ìyẹn ò ní pé ká tún máa gbé pọ̀ o, torí pé voice yẹn strong lórí social media tó fi lè sọ wípé Naira Marley àti Sam Larry ló pa Mohbad. Wọ́n dẹ̀ follow ọ̀rọ̀ yẹn up tó fi lọ wókù ẹ̀ jáde láti mọ ikú tó pa Mohbad. So kọ́ni tí ò lè lo channel yẹn láti fi pe bàbá Mohbad àti Mohbad, láti bring wọn together, láti rí justice fún ikú Mohbad. Kàkà kó ṣe yẹn, one man party ló ń ṣe, ó side one party ni. Tábàgbàgbé gbà yẹn, ìyá Mohbad ni Ìyábọ̀ Òjó ń support gbà yẹn láti rí i pé láti máa attack bàbá Mohbad. Gbogbo ọ̀rọ̀ bó ṣe lọ bó ṣe lọ ń gbà yẹn, àti bẹ́ẹ̀ láti rí i pé Ìyábọ̀ Òjó ò ṣe bí abiyamọ. Mission tiẹ̀ ní pé ó fẹ́ attack Naira Marley ni, látàrí pé bóyá ohun tó máa jọ nípò àárín ara wọn nìyẹn.
Ìyẹn ò kàn wá.
Kàn wá níbí bọ̀ òun wá lọ gbé wọ pé àwọn náà pa Mohbad látàrí ṣùtà àtijọ́ ní láàrin ara wọn. Tabaríkáyọ̀ yẹn kúrò, fine, ìwọ náà dúró lórí justice for Mohbad, but ọ̀nà wo ni wọ́n gbé justice for Mohbad tiẹ̀ gbà? Ẹ fi ń support one party, òun support ìyá Mohbad, òun gbé Wùmí pọ̀ lẹ́yìn, bẹ́ẹ̀ ló ń gbé ìyàwó mi pọ̀ lẹ́yìn. Ó tó time kan, Ìyábọ̀ Òjó ni spokesperson Wùmí. Ẹ̀rẹ̀ ń wá justice fún ẹ̀ tó kú, ẹ̀rẹ̀ ń bá bàbá ẹ̀ tó kú, ẹ̀ ń bá ṣọ̀tà. So ẹ rí i pé nígbà tẹ́ bẹ̀rẹ̀ rẹ pé wọ́n ní kẹ́ kí Ìyábọ̀ Òjó, mo ṣe hà torí kò tí ì yé mi, lèmi ṣe ní explain gbogbo ọwọ́ tí Ìyábọ̀ Òjó bó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn.
Ok, ẹ̀yin yẹn wá.
Ìrìn àjò Ìyábọ̀ Òjó.
Ẹ jẹ́ aṣojú òpó lẹ̀kẹ́ máa bá wa dá sí báyìí o.
Kú ẹ ń lọ sí Ebony casket, ẹ lọ ń ṣe fídíò bẹ́ẹ̀, ẹ lọ ń jó níbẹ̀, ẹ fẹ́ ra pósí. Nílẹ̀ Yorùbá, irú ikú Mohbad, ọ̀fọ̀ náà ń pè, ṣùgbọ́n ẹ lọ ń ra pósí, ẹ fẹ́ lọ ra pósí, ẹ wá ń jó níbi tẹ́lẹ̀kùn ti ń sun ẹkún, ẹ̀yin wá ń yọ̀. Sọ a máa rí pé gbogbo ẹsẹ̀ tí Ìyábọ̀ Òjó gbé lọ́rọ̀ rọ̀ Mohbad, ó ní mission tiẹ̀ ní, kì í ṣe látàrí pé láti mọ ikú tó pa Mohbad.
Tó ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí ìlà, ẹni pé bí ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe ń bu ẹnu àtẹ́lu Ìyábọ̀ Òjó tó bẹ́ẹ̀ la mọ̀ sọ fún pé nìkan fi voice note ránṣẹ́ tó ní kí gbogbo àgbáyé máa kí Ìyábọ̀ Òjó ni o, wípé torí ariwo rẹ̀ òun ló ta gbogbo wa jí. Wọ́n ní nítorí náà, wọ́n ní Ìyábọ̀ Òjó, wọ́n ní làwọn rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olóore lọ́dọ̀ títa àwọn ojú tó fi wò nìyẹn o. Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́.
Ẹ ṣeun sà.
Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ kálẹ́, ẹ kú àtàrọ̀. Ẹ sà. A gbìyànjú ká bá 4 second program bọ̀ apẹ́ka tó wọlé.
Ẹ kú iṣẹ́ látà.
Bọ̀ a ti wò ní YouTube, a ti wò YouTube, so mo wà lọ́kì pé mo bá eléyìí ní live. Yeah. Ṣé rí lákòókò ẹ mo kí ayé bọ̀bọ̀ o, mo dẹ̀ kí. Ẹ má bínú aláàjì pé wọn ò tí ì tawọ́ sí yín o. Àgbà máa ń gbà ní o, àgbà ló máa ń jẹ.
Wọn táwọn síbi.
Tí máa jẹ ẹ ayé òfin sọ pé àánú àbí kí lọ́nà àwọn àlùbáríkà àti orí ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin ń jẹ àlùbáríkà, ayé bàbá àti àdùfẹ́ ń jẹ àlùbáríkà yín, so ẹ̀yin náà ẹni pé ẹ fẹ́ jorí ọ̀fẹ́ wọn padà tó ti yé yín báyẹn, ká ṣe 50-50.
Ẹ ṣé ìwà ni ṣébi náà wà ní jàlùbáríkà ara mi ni.
Ẹ àlùbáríkà ti yín bọ̀ yẹn ni ẹ mọ̀ pé ẹni bá tètè kọ́ ilé ni ilé tó bá kọ́ lọ́la tó fà ìdúró ẹni tó kọ́ tẹ̀lé mi lọ.
Ẹ wo, Ẹ sọ fáwọn ayé bọ̀bọ̀ pé tálùbáríkà yẹn bá dèmí lónìí fún wọn bẹ́ẹ̀ o.
Ẹ má wọ̀ọ́rì. Ẹ àgbàlẹ̀ yìí náà ẹ máa fún wọn àgbà ní.
Ònkálukú ọmọ táwọ́ síra wọn ni o.
So lórí first program pé àwọn kan ń sọ̀rọ̀ fún bàbá wọn ń bọ̀ bàbá Mohbad. Ẹ mọ̀ pé èmi máa ń sọ tipẹ́tipẹ́ pé àwa Nàìjíríà yìí a wà ní Nàìjíríà, mi ì sọ àwọn tó wà ní òkè òkun o, tó wà lásìkò Nàìjíríà o, orí àwọn yẹn pé mi ì kí n sọ́rí àti sọ̀rọ̀ yìí, Ṣùgbọ́n àwa youth táwa Nàìjíríà báyìí, àmọ́ nǹkan tá à ń ṣe. Ẹ wọ̀ kí n má sọ yẹn dáadáa, n má sọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan tá à ń ṣe, tẹ́pẹ́ àmọ́ nǹkan tá à ń ṣe ni lóòótọ́ gọ́ọ̀mẹ̀ntì ò create job opportunity fún wa, but tá à fúnra bá mọ right, tá a mọ̀ nǹkan tá à ń ṣe ni, ìlú yóò ní worse tó báyìí. Ṣèbí ara youth lèmi náà wà, mò ń hustle fúnra mi. Lóòótọ́ kò easy, but why tèmi ò ṣe gbé gbèsè táwọn eléyìí ń gbé? Ẹni ìlú le, ìlú le, ẹ lọ máa jalè. Ìlú le, ìlú le, ẹ ṣe talk. Ìlú le, ìlú le, ẹ máa ṣe nǹkan tí kò ṣeé ṣe láwùjọ. Ṣe bí yóò tún làwa yìí náà táwọn fún rí pé bọ́ ṣe tọ́ wa láti ilẹ̀, àǹfààní táwa ń jẹ àtọ́lá orí ọ̀fẹ́ Ọlọ́run ni. So púpọ̀ náà àwọn tẹ́ ẹ̀ sọ yìí náà, ọ̀rọ̀ òbí tọ́ wọn, irú ròmùrò ni. Ṣé òbí tí ò tọ́ra ẹ̀ ló fẹ́ tọ́ ọmọ? So nǹkan táwọn fèsì ìlú yìí nìyẹn, àtẹnujẹ, ọ̀lẹ aláìníkanṣe òun ló ń ṣe wá. Kò sí pé bóyá gbogbo ẹ̀ náà ìjọba fi ní wá lára. Ẹ̀mí mi kò ìjọba pèsè iṣẹ́ fún ọ̀lẹ, kò ṣiṣẹ́. So gbogbo nǹkan táwọn fèsì ìlú yìí nìṣẹ́. Àwọn tó jáde mọ́ pé wọ́n ń bọ̀ kò jọ mí lójú fún wọn. Wọ́n ti fún wọn ní owó ilé ayé wọn tó máa ń láti ìsìn títí the end of the ilé ayé wọn ti gbé fún wọn, kọ́ máa nà tán, kọ́ máa nà tán. So ìyẹn ni tí wọn kò jọ mí lójú. Nàìjíríà làwọn àti rẹ̀ ń tán fún ní 2,000 kó lọ gún èèyàn ẹgbẹ́ ẹ̀ lọ́bẹ tó dẹ̀ lọ ṣe. Ṣé kò ní ná 2,000 tán? How much is 2,000 tó ra káàdì sórí fóònù? So Nàìjíríà làwọn ẹ̀, so many things àpò ẹ̀ ń tẹ̀ wá ní outside Nàìjíríà ní akínyìn kú rire outside àwọn ẹ̀mbà náà, Ọlọ́run alálọ̀ fáwa náà. So ìyẹn bẹ́ẹ̀. Then ọ̀rọ̀ lọ́yà ò ṣe lọ́yà àbí ọ̀rọ̀ Prime Boy ṣe Prime Boy, ṣe ní ọ̀nà méjì lọ́rọ̀ Prime Boy pín sí. Thank God, ayé bọ̀bọ̀ ti sọ̀rọ̀, wọ́n ti sọ èyí tó jẹ́ púpọ̀ lọ́rọ̀. Tábà ní káwọ̀rọ̀ ìlú pín sọ́nà méjì. Lákọ̀ọ́kọ́, ó lè yẹ pé Prime Boy wà under threatening, a lè sọ torí mi ò lè gbẹ̀rí Fálànà jẹ́, mi ò lè gbẹ̀rí Elégùṣì àti family Wùmí in conjunction, mi ò lè gbẹ̀rí tó ti sọ gbẹ̀yìn yẹn náà ni kó já àsọmọ ẹ̀. So olùlákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún tẹ́ padà. Ẹlẹ́ẹ̀kẹta yìí tó bá sọ kọjá ọ̀rẹ́ ẹnu ẹ, ìwọ àti family ẹ lọ sí ni. So kò sí yẹn ìlú tẹ́yìn wà lẹ́rù pófin wà. Nàìjíríà, wọn á pààyàn, nǹkan kò ní ṣẹlẹ̀. Tálíkà àti tálíkà ló máa ń para wọn tí òfin máa ń prevail o. Tí àwọn olówó tẹ̀ ń rí, àwọn ọlọ́lá tẹ̀ ń rí, àwọn pọ́ṣẹ́ tẹ̀ tó bá pa tálíkà ẹ ló kèsì ni o. Ìlú táwọn fèsì nìyẹn, no case ni. Ṣé dá pé ìyá Sanwó-Olú lọ́lọ́?
Kí ló wá ń ṣe network Nàìjíríà báyìí? Apá abítẹ̀ wáyé network yẹn ṣe díẹ̀ o.
Hello.
Ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
So ìlú tá wà yìí, kéèyàn má fara ẹ̀ lẹ́ẹ̀kan pa àwọn ni o. Tálákà sí tálákà ń para wọn, òun ló fi ń ṣiṣẹ́ o. Tí olówó àbọ̀ àwọn pọlísì Nàìjíríà wa yìí tó bá pa tálákà, no case ni o, no case. Ṣé dáa pé ìyá Sanwó-Olú òun ni wọ́n lọ lù kọ́ lápá? Ṣé àwọn tó ń ṣiṣẹ́ ṣé wọ́n ní wá wọn jáde? Wọ́n wá wọn jáde. So ibẹ̀ ni mi ò ti blame Prime Boy pé ó ṣe nǹkan tó, but fault kan tó pọ̀ ní ni pé nígbà tó jáde, tí ò bá ti tọmọdé bọ̀ àti aláìlọ́pọlọ, ó yẹ kó appreciate àwọn tó ṣokùnfà tó fi jáde. So èmi ní gbogbo ìgboyà yẹn pé ó wà under threatening ni. Tán oró tó wà nú ẹ̀ ló ṣe ni pé tí wọ́n bá pè sí court kó wá testify sọ̀rọ̀ tí ọ̀rọ̀ àmọ́ pé yes, oró inú ẹ̀ ló ṣe jáde yẹn. So ẹ wá sí yẹ ká blame ẹ̀ jùjùjùjù for now.
Ok, ẹ ṣeun.
Ẹ bá mi kí àwọn aráalé, ẹ ṣé o.
Yes sir.
Ti Ìyábọ̀ Òjó tó wà lórí ètò, kí ni nǹkan tẹ̀yìn èèyàn rí sí o? Kí ni nǹkan tẹ̀ rí sí? Tá a bá ti rí èèyàn bíi mẹ́rin tí ó ti dá sí i, a máa máa lọ nítorí pé ọjọ́ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Gbígbé ọlá tí ẹni tó send voice note yẹn sọ fún lọ́dọ̀ tó ó lóun gbé fún Ìyábọ̀ Òjó tán ni pé torí òun gangan ni akọni tí kò jẹ́ kí ọ̀rọ̀ ikú Mohbad yẹn kó lọ lásán.
Lọ lásán.
Ayélujára ntẹ́ni ẹ̀ sì dìmọ́ títí dọ̀là nìyẹn o.
Ìtẹ́niyẹn opinion tí òun tọ̀ nìyẹn. Ṣé kí mo sọ láti bẹ̀rẹ̀ pé Ìyábọ̀ Òjó, òun náà ní strong page lórí media. Ìyábọ̀ Òjó dẹ́ ní tábà gbàgbé àwọn ipa tó kó lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn, látàrí pé ó lóun jà fún human rights, tábà gbàgbé. So ojú yẹn náà làwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi wo Ìyábọ̀ Òjó nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, nígbà tó tó fariwo ta jáde wípé àwọn Naira Marley àti Sam Larry ló pa Mohbad, wọ́n dẹ̀ gbọ́dọ̀ wo òkú Mohbad jáde láti ṣàyẹ̀wò pé inú igbó ni wọ́n sí sí, inú igbó kìjikìji gánà pé inú igbó.
Bẹ́ẹ̀ ni, nígbà tó jẹ́ pé yóò lè olúwa ò tiẹ̀ lè rí ẹsẹ̀ rẹ̀ débẹ̀.
Lọ sí pé bẹ́ẹ̀ tí ó ti ẹlẹ́bí tí ó lára ló faraya lórí social media. So tí ẹni bá dúró lórí pé àwọn kí Ìyábọ̀ Òjó kú iṣẹ́ pé àwọn gbé fún Ìyábọ̀ Òjó, opinion tí wọ́n ní. Àwọn náà tàbí wọn lé agodo àbú Ìyábọ̀ Òjó pé kí ló tó fi ṣe bẹ́ẹ̀, nítorí pé àìṣe bẹ́ẹ̀ gbà yẹn, bọ́rọ̀ Mohbad bá ṣe die down nìyẹn o.
Ó lọ nìyẹn o.
Gbogbo ètí à ń gbọ́ gan àní padà gbọ́.
Bẹ́ẹ̀ ni, ó lọ.
Ó sọ ọ̀rọ̀ mi pé wà tó bá dìgbà gbogbo níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, Sam Larry àti Naira Marley nìkan àwọn ni wọ́n wà ní headline tó fi di pé wọ́n ṣọ̀tún ní ẹ̀dá ní gbogbo social media. After gbẹ̀lá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ àwọn orúkọ
tó ṣe ń jáde, àwọn nǹkan tuntun tuntun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ló mà mọ́mi wá. Ẹ̀ ló mà.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Ẹ ṣe mọ́mì.
Ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ yín break, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín dáadáa.
Ah, ok, ẹ káàbọ̀. Mo kí ayé máìtì náà.
Mo kí.
Mo dẹ̀ kí ọ̀kan láwọn olórí láàfin. Ẹ ṣé, ẹ ṣé, ohun ẹ̀yà máa lọ sókè ní o lágbára Olúwa. Mo kí aláàjì náà, ẹ ṣé, ẹ kú àtàárọ̀, kò ní rẹ̀yìn. Ṣé rí àwọn mummy mi, mọ̀ bóyá àwọn mummy ló ń send message ti Ìyábọ̀ Òjó àbáwọn dájì.
Mummy ni wọ́n, mummy ni wọ́n.
Ní tèmi o, tó bá yẹ pé ń gbọ́ wa, ní tèmi o, èmi ò lè kí Ìyábọ̀ Òjó kò ṣe, mi ò lè kí, because ẹ̀yin Yorùbá lẹ máa ń sọ yí pé ìbẹ̀rẹ̀ kò kì í ṣe oníṣẹ́ bí kò sẹ́ni tó bá ṣe é dópin.
Iṣẹ́ Làwọn gbàlà.
Ẹ̀hẹ́n, làgbàlà. Ẹ ṣé, God bless you. Ìyábọ̀ Òjó lè bẹ̀rẹ̀, but ó ní mission, ó ní mission tó fi bẹ̀rẹ̀. Kò bẹ̀rẹ̀ genuinely from her heart. Tó bá bẹ̀rẹ̀ genuinely from her heart, kò ní back down. So revenge ló ń wá fún Naira Marley, fún nǹkan tí Naira Marley ti ṣe fún àwọn ọmọ ẹ̀. Ṣé understand nǹkan tí mò ń sọ? Ṣọ́rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Revenge ni Ìyábọ̀ Òjó bá wá. Tí kì bá ṣe revenge ló bá wá ni, wọ́n sọ pé wọ́n pààyàn nípakúpa. By the time tá a máa fi realize, ẹ ti lọ ń kí Wùmí nílé, but ilé bàbá ọmọ gángan ó jìnnà sí yín, ẹ lè débẹ̀. Inú oko ni, abúlé ni, so kò síbẹ̀ ṣe lè débẹ̀. Gbogbo ẹ̀ la rí lórí social media náà. Tó bá tẹ̀ jẹ́ pé Ìyábọ̀ Òjó bó ṣe sọ pé òun kì í ṣe Yorùbá, a ní culture nílẹ̀ Yorùbá, a ní culture. No matter what happen, bàbá ọlọ́ba olówó kò lówó, ọmọ ẹ̀ ní Mohbad, ọmọ ẹ̀ ní ìmọ́lẹ̀, òògùn ẹ̀ ló dẹ̀ fi tọ́ dàgbà. So ìgbà tí nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀, ǹjẹ́ ọba ẹ bá béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó, how many times ló lọ sílé bàbá ìmọ́lẹ̀? Media tó ti ń send tá a ti ń wò, ilé Mohbad ló lọ pẹ̀lú girlfriend ẹ̀, mummy, baby mummy ẹ̀ ló lọ. Gbogbo bọ́n ṣe ń donate, tó ṣe ń donate, ṣé wọ́n ẹ̀bà dárúkọ bàbá ìmọ́lẹ̀? Wọn ò dárúkọ bàbá ìmọ́lẹ̀. So mission tó bá lọ gangan Ó fail, òun ló fi jẹ́ kó back down. Sábà máa bẹ̀rẹ̀ case yìí gan, Ìyábọ̀ Òjó àti boyfriend ẹ̀, wọn àwọn gan máa ní case láti jẹ́. Ọkọ àbí kọ́ńkọ́ ẹ̀ tó gbé Mohbad wá sí UK, torí mo gbọ́ bí interview kan tó ṣe tó sọ pé ọmọ yẹn sọ àwọn nǹkan fóun tó ń bẹ̀rù, tó lọ sí hòtẹ́ẹ̀lì tí ọmọ yẹn ń bẹ̀rù láti jáde, tó ń sọ fún pé UK ní bíbá nǹkan kan ò ní ṣe. So ọmọ yẹn sọ nǹkan kan fún wọn, ó sọ àṣírí fún àwọn méjèèjì. So Ìyábọ̀ Òjó gan sì ní ìdẹ ẹjọ́ láti jẹ́. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Ká ní ìlú tó dáa, ká ní ìlú tó fi tí ń ṣiṣẹ́, and I will continue to be saying it. Tó bá jẹ́ pé bí irú UK yìí nìkan yẹn ṣẹlẹ̀, àwọn onílù kan làwọn máa dá sí o. Ṣé ẹ̀rí gbọ́ kó wọ́n? No, torí báwọn leader wa ti fail wa ni, torí báwọn leader wa, they are not leaders, they are just there to enrich themselves and their family. Tó bá yẹ pé lóòótọ́ ni náà wà ní ìlú yẹn, kò yẹ kí ọ̀rọ̀ pọ́n pààyàn sínú ilé kí gbogbo èèyàn máa gbé lórí social media. Èmi ò rí nǹkan tó ṣẹlẹ̀ ní ìrí láti ìjọ tí mo ti dé UK. Mi ò dẹ̀ rí lamẹ́ríkà, mi ò dẹ̀ rí ní any other country. Níjọ́ tí nǹkan yẹn bá ṣẹlẹ̀, gbogbo tẹlifíṣàn ló máa gbé. Tó bá dẹ̀ ti gbé, ló máa bẹ̀rẹ̀ sí ní ṣe everything, because ọlọ́pàá ṣe mọ̀ pé department ọlọ́pàá ó lẹ́ka lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ tí Nàìjíríà, but UK yìí ní ẹ̀ka lóríṣiríṣi tó yẹ kó máa ti jáde láti lọ ṣe ìwádìí nǹkan tó ṣẹlẹ̀. Bọ̀ àwọn ìjọba wa ló fail wa. Àwọn ló lè jẹ́ kí gbogbo rubbish tá tí wọ́n ṣe lórí social media yìí, àwọn ló fún àwọn Ìyábọ̀ yẹn ní ọ̀rọ̀ láti sọ. Kó ìfi Ìyábọ̀ tó bá pẹ̀lú ibi tó fọ́nṣọ̀ ni, ṣé Ìyábọ̀ ló máa sọ pé kọ́ lọ wó òkú? Ìlú UK yìí wọ́n bẹ destroy property tó ṣe ń pààyàn sílé, minicab ló ṣe. Tó bá ti gbéyàn báyìí, á drug wọn, á gbé lọ sílé, á pa wọn, á bẹ̀rẹ̀ wọn sínú kiri ẹ̀ tó yẹ yín. Ìgbà tó fẹ́ wádìí, wọ́n wà kì í ṣe aráàlú, kì í ṣe aráàlú. Àwọn ọlọ́pàá ló wọ́n máa fi mú sílẹ̀ tó máa fi rí pé yes, nǹkan ṣẹlẹ̀ níbí báyìí. Wọ́n á dẹ̀ lọ síbẹ̀, wọ́n dẹ̀ ní pariwo síta. Ẹ kò rí pé tó bá ti ṣiṣẹ́ wọn tó lẹ́sẹ̀ máa bọ́ sórí social media ẹ̀ lórí tẹlifíṣọ̀n láti máa sọ̀rọ̀. Bọ̀ torí pé Nàìjíríà, ìlú ta ti bára wa, gbogbo wọn wọ́n nílùú afọ́jú tí adití tọ́rọ́ tọ́rọ̀ lù wọn. Ṣé ọ̀pọ̀ adití àtàfọ́jú ẹjọ́ tó rọ́ náà, ìkan dití, ìkan fọ́jú. So báwo ló ti fẹ́ rúlu wa? Ìlú ta bára wa nìyẹn. So wọn ló fi jẹ́ kí ìyàwó yẹn kó wá dìde kó sọ yìí pé òun pàfọ́ọ̀mù miracle, ó pàfọ́ọ̀mù miracle kan. Ìlú ta ti bára wa ló fail wa. Tó bá yẹ kó òun fail wa ni, àwọn gbogbo ilé ìta sọ yìí gan, àti lórí rédíò ni o, àti lórí íńtánẹ́ẹ̀tì ni, kò yẹ ká sọ àtọ̀. Ìjọba ti take total control of everything. So èmi ò kí Ìyábọ̀ o, because Ìyábọ̀ ó dá ẹ̀ lẹ́tọ̀, ó sá lọ. Ẹ̀jọ̀ bolo ṣé wà Nàìjíríà ń sè ṣùgbọ́n lọ káàkiri láti fẹ́ lọ gba adúró ni. Tí wọ́n bá ṣe rere, ara kì yóò yẹ ẹbí.
Bẹ́ẹ̀ni.
Tó bá mọ̀ pé lóò fẹ́ jà fún Mohbad, wàá dúró, wàá jà àjà yẹn dé ìparí ni. Bọ̀ torí pé kíṣọ̀ tó bá kò ká accomplish ẹ̀, òun ló fi jẹ́ kó túlẹ̀ kó lọ. Ó wá ṣiṣẹ́ láàbọ̀, ó wá lọ. Ẹni tó ṣiṣẹ́ láàbọ̀ kò lè gba owó ṣẹ̀ náà, kò lè gbà tó ń bá fẹ́ ṣe abiyamọ kó bọ́. Ok, ó sọ pé ó fẹ́ jà fún Mohbad, ó wá lọ ń gbèsè ẹ̀yìn girlfriend ẹ̀. Ṣé bó ṣe máa ń ṣe nìyẹn ni? Tó bá jẹ́ pé Ọlọ́run mi ìfi mi ìfi mi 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 gbàdúrà nǹkan burúkú sí Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀, tó bá jẹ́ pé ìkan nínú àwọn ọmọ ẹ̀, Priscilla or something, ní nǹkan báyẹn ṣẹlẹ̀ sí, ẹjọ́ tí Ọlọ́run, ṣé ó máa lọ gbèsè yìí ẹni tó pa ọmọ ẹ̀? Kò ní kò sí ẹ̀dá wọ́n á sòótọ́. Ṣé ọ̀nà sáà á sòótọ́ fún Wùmí pé nǹkan tó ṣe yìí o, ó kù díẹ̀ káàtó. But instead of that, òun ló tún rán Wùmí sí bàbá Mohbad. Òun ló tún rán Wùmí ọ̀kú. Wùmí náà tún wá gbé ọ̀rọ̀ fún pé kó máa sọ síta. Ìgbà tẹ́ni tó pọ̀ ló dákẹ́ sílé, ìgbà tẹ́ tí ẹnu kún bí oyin.
Ok.
Ṣé ọ̀nà sáà ṣé èmi ò kí Ìyábọ̀ Òjó mi ò kí because kò sí iṣẹ́ àṣeparí.
Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́mì. Ẹ ṣeun mọ́mì.
Ẹ máa fi tó bọ̀.
Ẹ ṣeun mọ́. Ẹ tó ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Olótùú.
Bí a ṣe máa ṣe ni pé People's Opinion ṣì wà ní bóyá bíi 2 hours to this time.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní nǹkan tó fẹ́ sọ, bóyá lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí àbí lè tá a ti sọ sẹ́yìn, Ẹ ṣe voice note yín lórí ọ̀rọ̀ náà, kẹ́ ẹ ta sí wa lórí WhatsApp wa.
Ká máa ta.
Tẹ́ bá ti ṣe voice note yín, ẹ send ẹ̀ sí wa ká play ẹ̀ ní People's Opinion. For now, ẹ jẹ́ adágbére. Ṣùgbọ́n gbogbo àwọn ètò tá a ti ṣe lénìí, tẹ́ bá padà gbọ́, àbílẹ̀ tá a ṣe lọ́wọ́ ní àbílẹ̀ tá a ti ṣe sẹ́yìn lénìí, ẹ gbọ́ gbogbo ẹ̀, èrò ọkàn yín lórí ẹ̀, ẹ sọ sórí voice note, kẹ́ ẹ send ẹ̀ sí wa lórí nọ́mbà yẹn. Ẹ lè gbọ́ tá a máa play lórí People's Opinion. Ẹ ṣeun tó ayé ìgbẹ́gbẹ́ yà lọ́lẹ̀.
Ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin bàbá pátápátá, tẹ́yìn màmá wa àtẹ̀yìn ẹ̀gbọ́n wa tí ẹ ti bá wa bẹ̀rẹ̀ ètò láti àárọ̀ tá a ti jọ ṣe títí di àkókò yìí. Lágbára Ọlọ́run, ilé òní náà yín o.
Àmín.
Ilé òní gbóná mọ́ yín.
Àmín.
Ọ̀nà òní náà yín bí àwa náà ta wà ń bí náà. Ọba òkè kí ojú ọmọ dúró ti àwa náà, kò ní padà lẹ́yìn wa. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí ilé iṣẹ́ wa, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Gbogbo QH family pátápátá la kí.
Yáyá.
A ò ní yàn kú o. Gbogbo wa pátápátá, a ò ní rí iná ọmọ láṣẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ó sì pàtàkì àtijọ́ máa pàdé. Lórúkọ tèmi tí mò ń jẹ́ Abímọ́lá Lágbàáyé tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀ àti lórúkọ Àdúfẹ́ Eléwì là ń kí wa pé eré o, eré kàpìtì ó dà.
Ẹ ṣe owó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé tó bá di People's Opinion, á pàdé lágbára Ọlọ́run. Quadri Hamzat olórúkọ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.